Lónìí, a máa ka àwọn ọkùnrin òṣèré Yorùbá 10 tó lówó jùlọ ní ọdún 2026. Kì í ṣe owó nìkan ni à ń wò ó, àwọn ni àwọn ọkùnrin tó bẹ̀rẹ̀ láti òfo, tí wọ́n dojúkọ ìkọ̀sílẹ̀, ìjàm̀bá, ìyà àti ọ̀rọ̀ àríyànjiyàn nínú ilé-iṣẹ́ fíìmù, ṣùgbọ́n tí wọ́n sì di ọba lórí eré. Láti kàwé lábẹ́ fìtílà sí títa ẹran sí fẹ́ di agbábọ́ọ̀lù sí fífi iṣẹ́ báǹkì sílẹ̀ fún fíìmù. Báyìí, wọ́n ti ní ilé ńlá, ọ̀pọ̀lọpọ̀ endorsement àti millions of dollars. Tí o bá fẹ́ràn gist báyìí, má gbàgbé láti subscribe sí Gbede Media kí o má bàa pàdánù àwọn ìtàn ìkọ̀kọ̀ àwọn olókìkí àti ìròyìn Nollywood. Ẹni àkọ́kọ́ ni àgbà òṣèré Adébáyọ̀ Sàlámì tí a mọ̀ sí Ọ̀gá Bello. Ó jẹ́ bàbá ńlá fún Yorùbá Nollywood, ó sì ní ọmọ 13. A bí ní ọjọ́ 9 oṣù karùn-ún ọdún 1952 ní ìlú Èkó. Ó jẹ́ ọmọ ọdún 72 years old, ó sì wá láti Pákátá Ọlọ́jẹ̀, Ìlọrin, ìpínlẹ̀ Kwara State. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìṣeré ní ọmọ ọdún 13 pẹ̀lú ẹgbẹ́ Young Concert Party, ó sì gba ipò olórí lẹ́yìn tí bàbá Mẹ̀rọ kú. Ó fẹ́ Alhaji Alhaja Èjìdé láti ọdún 1975, ó sì ń ṣiṣẹ́ títí di báyìí. Ó ṣe ayẹyẹ ọdún 84 yẹn, 60 years, lórí pẹpẹ ní ọdún 2025 pẹ̀lú fíìmù sinimá tí Fẹ́mi Adébáyọ̀ ṣe. Ó tún ṣe fíìmù Her Excellency ní 2025. Ó ti kópa nínú àwọn fíìmù bíi Jagunjagun, The Warrior, The Monkey Men, King of Thieves àti àwọn fíìmù ìtàn bíi Àjàní Ògún, Kádàrá àti Ogun Àjàyè. Owó tí Ọ̀gá Bello ní tó $300,000, ìyẹn tó tó bíi ₦400 million. Lẹ́yìn ọdún 24 yẹn, 60 years nínú Nollywood, ó ti ṣiṣẹ́ gidi, ó sì ní ẹ̀tọ́ sí gbogbo owó yẹn. Ó tún jẹ́ ààrẹ fún Association of Nigerian Theatre Art Practitioners. Láti ìbẹ̀rẹ̀ ní ọmọ ọdún 13 sí mímú ìdílé ńlá kan tó ní ọmọ 13 tí wọ́n kọ́ ẹ̀kọ́ dáadáa. Lẹ́yìn ọdún 84 nínú Nollywood, Ọ̀gá Bello fi hàn pé ìtàn ìran, legacy, kì í ṣe owó nìkan, ó wà nínú àwọn ènìyàn tí a kọ́ àti tí a dá. Ẹni tí ó kàn ní Ọlátayọ̀ Ọmọkadé tí a mọ̀ sí Ìjẹ̀bú. A bí ní ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 1979 ní Ìlíṣàn Ìrẹ́mọ, ìpínlẹ̀ Ògùn State. Ó jẹ́ ọmọ ọdún 46 years old. A bí sí ìdílé Ọ̀gbẹ́ni àti ìyá Kọ́láwọlé Àmọ́kadé, ó sì jẹ́ ẹni kékeré jùlọ nínú ọmọ márùn-ún. Ìjẹ̀bú gba National Diploma rẹ̀ nínú Mass Communication ní The Polytechnic Ìbàdàn. Lẹ́yìn náà, ó kẹ́kọ̀ọ́ ní Múyìwá Adémọ́lá Authentic School of Drama fún ọdún 7. Kó tó di olókìkí, ó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ fún Sanyẹ̀rì, ṣùgbọ́n lónìí ó ti di akọni eré ìtàn àwàdà tó gbajúgbajà. Ní ọdún 2024, ó kópa nínú àwọn fíìmù ńlá bíi Beast of Two Worlds Àjàkájú tí ó ṣe ₦74.3 million ní box office àti Lísàbí The Uprising lórí Netflix. Fíìmù rẹ̀ àtijọ́ Mìnírù àti Ambalu tí ó ṣe tí ó sì kópa nínú rẹ̀ jẹ́ ọ̀kan pàtàkì jùlọ nínú iṣẹ́ rẹ̀. Ó ti kópa nínú fíìmù tó ju 200 lọ. Wọ́n mọ̀ ọ́ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ àwàdà tí ń ṣiṣẹ́ pẹ̀lú ìfarabalẹ̀ jùlọ nínú ilé-iṣẹ́ náà. Wọ́n ṣe àfihàn pé owó tó ní tó US$350,000, ìyẹn tó tó bíi ₦550 million. Ó ti ní ìyàwó pẹ̀lú Ọpẹ́yẹmí Pópóọlá fún ọdún 10 jù bẹ́ẹ̀ lọ. Wọ́n pàdé ní iléèwé, wọ́n sì ní ọmọ mẹ́rin. Ní gbogbo ọdún, ó máa ń yin ìyàwó rẹ̀ lójú gbangba. Ó ti ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ fún un, ó sì ti bẹ̀rẹ̀ àwọn ọjà ìṣòwò pẹ̀lú lounge tó jẹ́ owó púpọ̀ ní ìpínlẹ̀ Ògùn State. Ẹni tí ó kàn ní Afeez Ọwọ́, ọkùnrin tó bẹ̀rẹ̀ láti ìṣètò ìyá ìyàwó rẹ̀ tó kú, tí ó sì parí sí mímú ọmọbìnrin rẹ̀ gẹ́gẹ́ bí aya àti kíkó ìjọba tirẹ̀. A bí ní ọjọ́ 13 oṣù kẹjọ ọdún 1971 ní ìlú Èkó. Ó jẹ́ ọmọ ọdún 54 years old, ó sì jẹ́ ọmọ ìlú Ìsẹ́yìn, ìpínlẹ̀ Ọ̀yọ́ State. Ó bẹ̀rẹ̀ ìṣeré ní ọmọ ọdún 15, ó sì ti kọ script àkọ́kọ́ rẹ̀ láti ìgbà tí ó ti wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ó fẹ́ Mide Martins, ọmọ Fúnmi Martins, àgbà òṣèré. Àwọn fíìmù rẹ̀ dáa gan ni. Ó kópa nínú Ayé Kejì, Ẹ̀tàn, Àjàkájú Akátá, Igi Owó, ó sì tún fi àfihàn fíìmù Popsi hàn ní oṣù kejìlá ọdún 2025. Ó tún jẹ́ olùdarí fún àwọn fíìmù bíi Àjàkú Akátá, ó sì ṣe amúlùúdá fún àwọn fíìmù àgbéléwò bíi Ọmọ Aláàjì, Kọ́kọ́rọ́ àti Àtúbọ̀tán. Ó tún gba àmì ẹ̀yẹ Best Supporting Actor ní City People Entertainment Award. Afeez ní owó tó tó bíi US$440,000, ìyẹn tó tó bíi ₦665 million. Pẹ̀lú fíìmù tó ti ju bíi 200 lọ ló ti ṣe, ó jẹ́ akẹ́kọ̀ọ́, olùdarí àti amúlòdá fíìmù rẹ̀ Ní ẹ̀ẹ̀kan ṣoṣo. Ẹni tí ó kàn ní Múyìwá Adémọ́lá, ọkùnrin tí ó bẹ̀rẹ̀ láti ka ìwé lábẹ́ fìtílà kékeré tí ó sì di ẹni tí ń ṣe millions nínú Nollywood. Ẹ jẹ́ ká mọ akẹ́kọ̀ọ́ àgbà yìí, ìtàn rẹ̀ máa kan ọ́ lójú gan ni. A bí Múyìwá Adémọ́lá ní ọjọ́ 24 oṣù kínní ọdún 1971 ní Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn State. Ó jẹ́ ọmọ ọdún 54 years old. A bí sí ìdílé Prince Isaiah Adémọ́lá àti Mama Rebecca Adémọ́lá. Ó dàgbà nínú ìyà ńlá. Ó sọ pé òun gbé ní agbègbè tálákà ní Ìbàdàn tí iná kò sí fún ọ̀pọ̀ ọdún. Bàbá rẹ̀ kò ní ọkọ̀ rárá. Ó gbà á ní ọdún 13 lẹ́yìn iléèwé gíga kí ó tó lè wọ yunifásítì, ṣùgbọ́n wo ohun tí Ọlọ́run ṣe báyìí. Ọkùnrin yìí ṣẹ̀ṣẹ̀ fọ́ gbogbo record ní 2025. Fíìmù rẹ̀ Orí the Rebirth ṣe owó tó tó bíi ₦269 million nínú ọ̀sẹ̀ 3 péré, ó sì di fíìmù Yorùbá tó tà jùlọ nígbà náà. Ó fi ju bíi ₦400 million ṣe fíìmù ọ̀hún. Lára àwọn tó kópa nínú fíìmù ọ̀hún ni bíi Ṣọlá Ṣóbọ̀wálé, Tóyìn Abraham, Ọdúnládé Adékọ́lá àti Lateef Adédìméjì. Ó tún kópa nínú àwọn fíìmù bíi Gbàràdá 2, Ìyàwó Aláàjì àti fíìmù àtijọ́ Orí 2004 tí ó gba àmì ẹ̀yẹ Best Indigenous Film ní African Movie Academy Award ní 2005. Múyìwá ní CEO ti Muyi Authentic Presentations tí ó sì ń darí Authentic School of Drama. Nípa owó, ní ọdún 2026, wọ́n ṣe àfihàn pé owó rẹ̀ tó US$530,000, ìyẹn tó tó bíi ₦856 million. Láti kàwé lábẹ́ fìtílà dé ẹni 100 mílíọ̀nù náírà, èyí jẹ́ ẹ̀rí gidi. Ó tún gba award nínú Adult Education ní University of Ibadan. Ìrìnàjò ẹ̀ sì jẹ́ ìmísí fún ọ̀pọ̀ ènìyàn. Ẹni tí ó kàn ní Ibrahim Yekini, ọkùnrin tí ó fẹ́ di àgbà boxer ṣùgbọ́n tó yí padà sí fíìmù. A tún mọ̀ sí Ìtẹ̀lẹ̀ the Icon. A bí Ibrahim Yekini ní ọjọ́ 21 oṣù kínní ọdún 1980 ní Bàrígà, ìlú Èkó, ó sì dàgbà ní Kánò. Ó jẹ́ ọmọ ọdún 45 years old tó wá láti Láfẹnwá, Abẹ́òkúta. Ó kọ́kọ́ kọ́ ara rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí boxer, ṣùgbọ́n bàbá àgbà rẹ̀ sọ fún pé má rántí boxing mọ́, dojúkọ eré ìtàn. Ìmọ̀ràn náà dára jùlọ. Orúkọ Ìtẹ̀lẹ̀ wá láti inú fíìmù àkọ́kọ́ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìtẹ̀lẹ̀. Àwọn fíìmù rẹ̀ kún gbogbo ibi. Ó kópa nínú Warlord Olórí Ogun, Abániṣẹ̀tẹ̀ The Ancestors, Kọ́lé Oṣó, Ìyàwó Aláàjì, Lísàbí The Uprising lórí Netflix, For My Area àti A Tribe Called Judah. Àwọn iṣẹ́ àgbéléwò rẹ̀ tó gbajúgbajà tún ní Kesari the King, Return of Kesari, Romeo, Lucifer àti Jagunjagun The Warrior Lord. Ó ti kọ, ṣe amúlùúdá àti darí ọ̀pọ̀ àwọn fíìmù. Wọ́n ṣe àfihàn pé owó tí Ibrahim Yekini ní ó tó bíi US$710,000, ìyẹn tó tó bíi ₦1.1 billion. Láti boxing dé owó bílíọ̀nù, ó tún jẹ́ amúlùúṣọ̀kan fún Fair Money àti My Medicine. Láti fẹ́ di àgbà boxer sí Kesari King tí ń jẹ́ bílíọ̀nù, Ibrahim Yekini fi hàn pé àyànmọ́ ló yan ènìyàn. Tí o bá fẹ́ràn Ìtẹ̀lẹ̀, fi love comment ránṣẹ́. Ẹni tí ó kàn ní Lateef Adédìméjì, ọkùnrin tí a mọ̀ sí The Crying Machine tẹ́lẹ̀ ṣùgbọ́n tó ti di akọni jagunjagun lónìí. A bí Lateef Adédìméjì ní ọjọ́ 1 oṣù kejì ọdún 1984 ní Ìsọ̀lọ̀, ìpínlẹ̀ Èkó. Ó jẹ́ ọmọ ọdún 41 years old. Ó dàgbà ní Jákàndé Estate lẹ́yìn tí a bí ní Òṣòdì. Ó jẹ́ ọmọ Ẹ̀gbá láti Abẹ́òkúta. Ó bẹ̀rẹ̀ ìṣeré láti ọmọ ọdún 15, ó sì ń tẹ̀síwájú títí di òní. Ó kẹ́kọ̀ọ́ Mass Communication ní Ọlábísí Ọ̀nàbànjọ University àti lónìí ó ti fẹ́yàwó pẹ̀lú Mobímpé. Ní ọdún 2025, ó jẹ́ olùdásílẹ̀ àti akíkanjú nínú fíìmù Lísàbí The Uprising àti Lísàbí: A Legend Is Born lórí Netflix, níbi tí ó ti ṣe ipa jagunjagun Ẹ̀gbá. Ẹ tún rántí fíìmù Àyìnlá, ìyẹn ní 2021, òun náà ni. Ó tún kópa nínú Kudi Klepto, Seven Doors àti Abániṣẹ̀tẹ̀ The Ancestors. Ó tún jẹ́ aṣojú brand ambassador fún Airtel Nigeria àti Nutmadville Megacity. Ó tún ṣiṣẹ́ pẹ̀lú UNICEF nítorí iṣẹ́ ìkọ̀wé àti ẹ̀dá rẹ̀. Nípa owó, wọ́n ṣe àfihàn pé owó rẹ̀ tó bíi $2.2 million, ìyẹn tó tó bíi ₦3.3 billion. Láti ọjọ́ ìkẹ́kọ̀ọ́ eré ijó dé orúkọ àgbáyé, Lateef Adédìméjì fi hàn pé ìrìnàjò tòótọ́ lè yí ènìyàn padà. Ẹni tí ó kàn ní Ibrahim Abiodun Chatta, ọkùnrin tí ìrìn àjò ayé rẹ̀ Láti ta ẹran àti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí bus conductor di ẹni tó ní iléeṣẹ́ fíìmù tó tó bí ₦1.4 billion. A bí Ibrahim Abiodun Chatta ní ọjọ́ 13 oṣù kẹwàá ọdún 1970 ní Bashita, ìpínlẹ̀ Kwara State. Ó jẹ́ ọmọ ọdún 55 years old. Ọ̀pọ̀ ènìyàn máa ń rò pé Yorùbá ni, ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ pátápátá. Òun jẹ́ ọmọ Tápà, ẹ̀yà Núpè. Ìyá rẹ̀ wá láti Mọdákẹ́kẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó sì jẹ́ ẹni pàtàkì jùlọ nínú ìgbésí ayé rẹ̀ títí di ìgbà tí ó fi kú ní 2018. Ó já iléèwé girama sílẹ̀, ṣùgbọ́n ó kọ́ ara rẹ̀, ó sì bẹ̀rẹ̀ eré ìṣeré ní ọmọ ọdún 15 ní 1985. Àwọn fíìmù rẹ̀ gbajúgbajà gan ni. Ní 2024, ó kópa nínú House of Ga'a àti Lísàbí The Uprising lórí Netflix. Ó tún kópa nínú Jagunjagun The Warrior, Òṣòròǹgà, Olókìkí Òru, The Midnight Sensation àti fíìmù àtijọ́ Ayékòótọ́, tí ó sì jẹ́ kó di olókìkí. Ó tún jẹ́ akọrin. Ó ní orin ju 100 lọ bíi Friday Night, My Money àti Boom Boom Boom. Ó tún jẹ́ aṣojú fún Amtex Clothing, Nifwas Global Travels and Tour àti Convey Estate. Wọ́n ṣe àfihàn pé owó rẹ̀ tó bíi $2.4 million, ìyẹn tó tó bíi ₦3.6 billion. Iléeṣẹ́ fíìmù rẹ̀, African Charter Film Village àti Resort nìkan tó bíi ₦1.4 billion, tí ó sì wà lórí ilẹ̀ tó tó bíi 74 acres. Láti ẹni tó ń ta ẹran àti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí bus conductor sí ẹni tó ní iléeṣẹ́ fíìmù tirẹ̀, Ibrahim Chatta fi hàn pé iṣẹ́ takuntakun àti ìgbàgbọ́ san owó gan-an ni. Tí o bá fẹ́ràn Ibrahim Chatta, fi love comment ránṣẹ́. Ẹni tí ó kàn ní Kúnlé Afọláyan, ọkùnrin tí ó fi iṣẹ́ báǹkì sílẹ̀ tí ó sì di ọba Netflix nínú Nollywood. A bí Kúnlé Afọláyan ní ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdún 1975 ní Èbúté Mẹ́ta, ìlú Èkó. Ó jẹ́ ọmọ ọdún 49 years old. Ó wá láti ìdílé Ìgbómìnà Yorùbá ní ìpínlẹ̀ Kwara State. Ó jẹ́ ọmọ olókìkí Adelove. Ó kẹ́kọ̀ọ́ economics, ó ṣiṣẹ́ ní báǹkì, ṣùgbọ́n lẹ́yìn náà ó lọ sí New York Film Academy. Lónìí, ó ti fẹ́yàwó pẹ̀lú Tolú Afọláyan, wọ́n sì ní ọmọ mẹ́rin. Àwọn fíìmù rẹ̀ dáa gan ni. Ní ọdún 2024, ó ṣe àfihàn Recall ní African International Film Festival. Fíìmù Aníkúlápó rẹ̀ lórí Netflix wà ní top 10 ní àgbáyé. Ìjọ̀gbọ̀n náà wọ top 10 ní orílẹ̀-èdè 16. Ó tún ṣe àwọn iṣẹ́ àgbéléwò bíi Citation, October 1st, The Figurine, Phone Swap àti CEO tó fi ń tẹ̀síwájú. Ó tún jẹ́ aṣojú fún Pavilion Africa, Air France àti Globacom. Ó tún ní iléeṣẹ́ fíìmù Golden Effect Pictures àti Cap Film Village ní ìpínlẹ̀ Ọ̀yọ́ State. Wọ́n ṣe àfihàn pé owó rẹ̀ tó bí $3.1 million, ìyẹn tó tó bí ₦4.7 billion. Láti ẹni tó ń ṣiṣẹ́ ní báǹkì sí ẹni tí ó ń darí fíìmù tó ń gba Netflix káàkiri àgbáyé, Kúnlé Afọláyan fi hàn pé ìgboyà àti iṣẹ́ takuntakun lè yí ìtàn ènìyàn padà pátápátá. Ẹni tí ó kàn ní Fẹ́mi Adébáyọ̀, ọkùnrin tó fi iṣẹ́ agbẹjọ́rò sílẹ̀ tí ó sì wọ iléeṣẹ́ fíìmù tí kò padà sẹ́yìn mọ́. A bí Fẹ́mi Adébáyọ̀ ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún 1976 ní Ìlọrin, ìpínlẹ̀ Kwara State. Ó jẹ́ ọmọ ọdún 48 years old. Ó sì tún pín ọjọ́ ìbí pẹ̀lú Ọdúnládé Adékọ́lá. Ó jẹ́ ọmọ Adébáyọ̀ Sàlámì, ìyẹn ni bàbá rẹ̀ tí a mọ̀ sí Ọ̀gá Bello, tó jẹ́ ọba nínú Yorùbá Nollywood. Tẹ́lẹ̀, Fẹ́mi Adébáyọ̀ kẹ́kọ̀ọ́ law ní University of Ìlọrin, tó sì gba ìmẹ̀rí law ní University of Ibadan. Ó di agbẹjọ́rò tó péye, ṣùgbọ́n ó yí padà sí eré ìtàn. Ní oṣù kejìlá ọdún 2025, ó ṣe àfihàn fíìmù King of Thieves Agẹṣinkólé 2 ní sinimá. Ó tún gbajúgbajà gan lẹ́yìn fíìmù rẹ̀ Jagunjagun The Warrior lórí Netflix tí wọ́n lọ fi sí top 10 ní àgbáyé. Ó gba àmì ẹ̀yẹ Best Lead Actor ní AMVCA 2025 fún Seven Doors. Fíìmù àkọ́kọ́ King of Thieves tún ṣe owó tó tójú bíi ₦320 million lọ ní box office. Fẹ́mi Adébáyọ̀ tún ní iléeṣẹ́ Explorer 360 Media. Ó sì dá iléèwé ìkẹ́kọ̀ọ́ eré ìtàn sílẹ̀ tí à ń pè ní J15 School of Performing Arts, níbi tí wọ́n ti ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ tuntun. Ní ọdún 2026, wọ́n ṣe àfihàn pé owó rẹ̀ tó bíi $4.2 million, ìyẹn tó tó bíi ₦6.3 billion. Ó sọ pé eré ìtàn ti sàn òun ju iṣẹ́ agbẹjọ́rò lọ. Lónìí, àṣeyọrí rẹ̀ fi hàn pé ìgbàgbọ́ nínú àlá rẹ̀ lè yí ayé ènìyàn padà. Láti law sí fíìmù, láti ìlú kékeré sí orúkọ àgbáyé. Fẹ́mi Adébáyọ̀ fi hàn pé ìrìn àjò ìgbàgbọ́ lè dá ìtàn tuntun sílẹ̀. Ẹni tí ó kàn ní Ọdúnládé Adékọ́lá, ọkùnrin tí a mọ̀ sí ọ̀kan lára àwọn òṣèré tó gbajúgbajà jùlọ nínú Yorùbá Nollywood. A bí Ọdúnládé Adékọ́lá ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún 1976 ní Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn State. Ó jẹ́ ọmọ ìlú Ọ̀tún Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì State. Ó fẹ́ yàwó pẹ̀lú Ruth Adékọ́lá láti ọdún 2003, wọ́n sì bí ọmọ mẹ́rin. Ọdúnládé Adékọ́lá ti kópa nínú ọ̀pọ̀ fíìmù tó gbajúgbajà bíi Lákàtàbú, Deity, Warlord, Olórí Ogun, Ẹgbẹ̀rún Máìlì àti For My Area. Ó tún ní iléeṣẹ́ fíìmù tirẹ̀ tí à ń pè ní Ọdúnládé Adékọ́lá Film Production, tí ó jẹ́ ọ̀kan pàtàkì nínú iléeṣẹ́ fíìmù Yorùbá. Ó tún jẹ́ aṣojú fún Globacom, Goldberg àti Revolution Plus Property. Ní ọdún 2025, ó pàdánù bàbá rẹ̀, Pastor N.A. Adékọ́lá, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ ìbànújẹ́ fún un. Nípa owó, wọ́n ṣe àfihàn pé owó rẹ̀ tó bí $5.2 million, ìyẹn tó tó bí ₦7.8 billion, èyí tí ó sì fi wà ní ipò àkọ́kọ́ lára àwọn òṣèré Yorùbá Nollywood tí ó náwó jù lọ ní 2026. Ó jèrè láti eré ìtàn, ìmúlò fíìmù, ìpolówó ọjà àti àwọn ìṣòwò tirẹ̀. Lónìí, Ọdúnládé Adékọ́lá sì jẹ́ ọ̀kan lára àwọn òṣèré tó nífẹ̀ẹ́ jùlọ ní Nàìjíríà. Láti ipa tó lágbára sí ìfarahàn rẹ̀ tó di mímọ̀, ìrìnàjò rẹ̀ fi hàn pé tálẹ́ǹtì, iṣẹ́ takuntakun àti ìfaradà ló mú dé ibi gíga yìí. Àti pé ìyẹn ni top 10 àwọn òṣèré ọkùnrin Yorùbá tó lówó jùlọ ní ọdún 2026. Ta ló yà ọ́ lẹ́nu jùlọ nínú wọn? Kọ orúkọ wọn sí apá comment section. Ta ni ìwọ náà rò pé ó yẹ kó wà lórí àkójọ yìí ṣùgbọ́n tí kò sí ńbẹ̀? Tí o bá gbádùn rẹ̀, like, subscribe sí Gbede Media kí o sì tan notification bell sílẹ̀ fún àwọn ìtàn Nollywood mìíràn. Títí dìgbà náà, ó dàbọ̀.